Professor Peller ọlọ́wọ́ ọdẹ. Dídé tó dé, ó pidán fún bàbá Awólọ́wọ̀. Idán tó kọ́kọ́ pa ní City Hall. Níjọ́ náà lọ padà tó gé sílífà ìyàwó rẹ̀ méjì. Ìbẹ̀lẹ̀rú ti bẹ̀rẹ̀ sí ní bà àwọn èèyàn pé òní ọ̀làgbára o. Tá a bá rántí Mọ̀súdì Abíọ́lá ọlọ́wọ́ ọdẹ, àwọn tí ẹjọ́ lọ léèwé wọn a máa pè ní Mọ̀súdì Adárípọ́n. Ògbólógbòó magician ni. Ta ló sì kọ́ ní dán? Ó lọ léèwé ní Sẹ́yìn. Ọba jáde léèwé ńjọ́ kan, bóyá primary 3 wọ́n ní bàbá wà ń gbà náà. Ọba wọnú igbó, wọ́n máa lọ rèé sa ẹ̀yìn ọ̀sán àgbálùmọ̀, wọ́n máa lọ sa oríṣiríṣi nǹkan nǹkan eléèso tí a bá wọnú igbó lọ́sàn. Inú igbó ló koríbọ̀ làjà gbé lọ. Ọjọ́ kìíní, ìyá Mọ̀súdì ò rí Mọ̀súdì. Ọjọ́ kejì, wọn ò rí Mọ̀súdì o. Ọjọ́ kẹta, wọn ò rí Mọ̀súdì. Ìgbà tó dalẹ́ ọjọ́ kẹta, láago 1 òru tí ọwọ́ pa tẹ́sẹ̀ pa, láago 1 òru lọ́jọ́ kẹta ni Mọ̀súdì kànlẹ̀kùn gbà gbà gbà. Ẹni ó sí wíńdò fẹ́ ó rí Mọ̀súdì ọlọ́wọ́ ọdán. Ẹ máa bọ̀, Mọ̀súdì ti dé o, Mọ̀súdì ti dé. Ìyá Mọ̀súdì gbéra bíamọ. Ọlọ́run mo dúpẹ́, ń bọ̀ lọ́lọ́ láti jẹ́ta. Ìyá òkúkú sùn. Ibi wọ́n ti kọ́kọ́ jí sòrò. Wọ́n ní sóò ti jẹun, ó lòun ti jẹun, òun ti yọ. Níbo ló ti ń bọ̀? Bàbá kan báyìí ló gbé mi lọ lọ́nà bo ọ̀nà wọ́n sínú igbó. Àṣé àjà ló gbé Mọ̀súdì lọ. Nígbà wọn ó fi mọ̀ ọ́ lọ́rùn láàárọ̀ ọjọ́ kejì, wọ́n tó mọ̀ pé àjà ló gbé lọ lóòótọ́. Ó bá dijọ́ kejì, ó múra sùkúù, wọ́n wọ kakí rẹ̀ fún. Kí lọ wá fẹ́ jẹ báyìí? Wọ́n sì máa pòkọ yan gan nísẹ́yìn. Àtàkà kéńgbé tí ó fi mú lọ sùkúù. Lọ́ba lòun ò mùgì, òun ò ẹ̀kọ́ yan gan o, òun ò jàkàrà. Kí lọ́ọ́ wàá jẹ? Ó ní ráìsì lòun ò jẹ. Ráìsì kẹ̀? Níbo láà máa wá ráìsì lọ ní ìsìn? Wọ́n tó lọ sùkúù ní ìsìn. Ọba ni wọ́n bò ń gbá bọ́ wá. Ráìsì àti kíni? Ó látẹ̀yìn àtẹjá ẹ̀yìn lòún fẹ́ jà. Wọ́n ló tiẹ̀ ti dá a báwọn ìkọ́kùkọ́ lọ kọ́ wá nù gbótọ́ lọ. Ọba mú àwo méjì, ó dojú ẹ̀ bóra wọn, lọ́ba gbà fà á. Nígbà tí ó sì lóru yọ gèè nínú àwo tángara. Kí èyí ará àdúgbò ẹ gbà mí. Ó ní ìyá àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Bàbá tó kọ́kọ́ yọjú tí ìyá rẹ̀ sọ fún, kí ló dé, kí ló dé, kí ló dé? Mọ́súdì ní ẹ gbà mí o. Ó dé àwo mọ́nú ara wọn, ó lóun ọ̀jẹ̀rẹ̀ sí. Bó ṣe sí àwo la bá rẹ̀ sí gbóná nù rẹ̀ àti ẹja àtẹ̀yìn o. Ẹ wọ́n ní ẹjọ́ ọmọ jẹ́, bàbá ń jẹ́ olóògùn, ó tún jẹ́ àfà. Ẹjọ́ jẹ́. Ìwọ ìyá òní, ìwọ ìyá òní, ìwọ ìyá òní, ẹ̀mélòó mo pè ọ́ lẹ́ẹ̀mẹ́ta? Ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ nǹkan kan. Àjà ló gbọ́mọ rẹ lọ. Ọba kí sí bíbọ̀ rẹ sí. Ìyá rẹ̀ ń pẹ́ ọmọ jẹjẹ kú jẹ ọjẹrẹ sì tán. Wọ́n mú délé ìwé. Wọ́n ti mú Mọ̀súdì adarí pẹ́dẹ́ o. Mímú délé ìwé tí wọ́n mú délé ìwé láyé pàdémi léjìká. Ní gbogbo ọmọ iléèwé sún jáde, ẹ wá wo Mọ́súdì tí wọ́n ní ẹ̀ ń wá, wọ́n ti rí o. Ẹ wá wo Mọ́súdì adarí pẹ́, gbogbo ẹgbẹ́ rẹ̀ tí wọ́n sùrù. Níbo lọ lọ láti jẹta? Ọba ní kí gbogbo wọn dákẹ́. Kí lọ́ba wa mú bọ̀? Ṣe é mọ̀ pé ọmọ èké kọ̀ ẹni àjágbé lọ, ẹ̀ ń béèrè kí lọ́ba ẹ̀ mú bọ̀. Òun náà bá béèrè lọ́wọ́ wọn, kí ni wọ́n ń fẹ́? Ìyún lòun ń fẹ́ súùtì. Ìwọ ń kọ́? Òun jẹ bisikíìtì pàǹbólábólà. Ìwọ ń kọ́? Èmi ò jẹ yin awó. Ọba kó gbogbo wọn jọ. Ọba mú ọwọ́, ó ní wọ́n dà á délẹ̀. Sísí ọwọ́ tí wọ́n sí ọwọ́ tọ́dọ̀wọ́ délẹ̀ tí ẹ sí ọwọ́ rẹ̀, wọ́n bá bisikíìtì pàǹbólábólà onípáálí ńláńlá méjì. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ bisikíìtì jẹ́jẹ́jẹ́. Ẹlẹ́ẹ̀kẹta tọ́dọ̀ délẹ̀, sísí ọwọ́ rẹ̀ tí ó sí ọwọ́ rẹ̀, ẹyin tí wọ́n bá ń bẹ̀, ẹyin awó ni tí ń gbóná gèè. Òkìkí bákan ọlọ́rẹ̀ bá wọn ẹ̀dìmásítà, àwọn tíṣà sùkúù, wọ́n bá ṣe mítìnì pé a ti fa wèrè lọ́yẹ̀ o, a ti gbọ́ máa jànú lálejò. Mọ̀súdì adarí pọ́n, wọ́n ní ń da ẹyin, ń da tìrẹ́bọ̀, ń da súùtì, ń da bisikíìtì fún ọmọ o. Làwọn tíṣà náà bá mú láàrin, kí ló fi ṣàwa náà lálejò? Nígbà tá a fi rí pé bí ìṣẹ́jú mélòó, èdè ẹnu rẹ̀ yí padà, èdè àǹjànú lọ́fọ̀ jáde. Láìlọ́ọ̀nù báàgì tí kan fà lọ́wọ́ lọ́ba gbà lọ́wọ́ rẹ̀, lọ́ba gbà pa á ní bisikíìtì tìrẹ́bọ̀, bisikíìtì pàǹbólábólà, súùtì ní bá ń jábọ́ ń bẹ̀. Ẹ wá gbà wọn, irú ọmọ àlìjànú wo leléyìí? Mísísì lágbájá, ọ̀ sọ́ra rẹ̀, ọmọ náà máa àlìjànú yìí. Lọ́ba di pé bọ́ bá ṣẹ̀ wọn èé nà máa ṣé Mọ̀súdì ọlọ́wọ́ ọdán ni ẹ̀fí ilẹ̀ adarípa ìlẹ́lọ́lẹ̀ máa kàwé rẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ títí ọwọ́ di gbajúmọ̀ nísẹ̀yìn o. Àwọn ọ̀mọ̀wé àgbà náà láyé àwọn fadání náà wá sọ pé à ń tí ń ṣe ìyọ́ wà ní India.
Kìí ṣe bí yìí nìkan lọ́wọ́, bọ́ bá lè kàwé rẹ̀, bọ́ bá lè lọ ìlú èbó ní India, tó bá lọ kọ́sẹ́ kínní yìí sí, yóò tún lágbára ju bó ṣe wà yìí lọ. Òkìkí rẹ̀ kàn ọba bàbá Awólọ́wọ̀. Ọ wá pidán fún wa, ó pidán fún bàbá Awólọ́wọ̀. Bàbá Awólọ́wọ̀ náà ni ẹ wonderful. Yẹn bá fún ní scholarship ẹ̀kọ́ ọ̀fẹ́, irú wọ yìí máa lọ kàwé ìlú èbó. Àtọ̀dọ̀ bàbá Awólọ́wọ̀ lọ́gbà lọ ìlú èbó. Ó dé India, ó lò bí ọdún bíi 3 ní India. Nígbà tí èlò ọdún kan, idán rẹ̀ lágbára ju dán ọ̀gá rẹ̀. Idán rẹ̀ ti lágbára, ó ti borí gbogbo àwọn ọ̀gá rẹ̀ mọ́lẹ̀. Nígbà tí èlò ọdún kejì, wọ́n lélẹ̀ yìí kọjá abẹ́. Professor Peller, Professor Peller, Professor Peller ọlọ́wọ́ ọdán. Dídé tó dé, ó pidán fún bàbá Awólọ́wọ̀. Idán tó kọ́kọ́ pa ní City Hall níjọ́ náà lọ padà tó gé sílífà ìyàwó rẹ̀ méjì. Ó gé sí méjì dọ́gbandọ́gba. Alájà sílífà nìyá tó bí Sínà Pẹ́là tó ń ṣe honourable ní House of Rep l'Àbújá. Ọba gé méjì dọ́gbandọ́gba, nìkan lọ lọ́tọ̀, nìkan lọ lọ́tọ̀. Eré ni, àwàdà ni, ẹ wá gbà wọn. Wọ́n bá fakọ́tì gàràràràràrà lọ́ba tẹrí balẹ̀. Ẹ ó sì ti géyàwó méjì, kò sọ́pọ̀ padà ní gbogbo inú họ́ọ̀lù bá dàrú. Bàbá Awólọ́wọ̀ ní láyé ò gbọ́dọ̀ parú dán ìmọ̀ idán tí máa gbẹ̀yàn lẹ́mìí òkè ni. Àṣé lára ntọ́hún lọ kọ́ ní India ní pété ẹ bá fẹ́ pidánjọ́ 2, Saturday, Sunday, ẹ ṣe nǹkan kan tí wọ́n ń pè ní suspense. Suspense ni pé ibi tẹ́ ẹ bá padà déhùn, ibi tí ó gbé àwọn èèyàn lẹ́mìí òkè tí wọ́n fi wáńjọ́ kejì tí ròyìn rẹ̀ ọ́ káàkiri ìgboro. Èrò bíi tọ́wọlé lálákọ̀ọ́kọ́ ju 1,000 lọ ní City Hall. Ẹ̀ ń gbà ó dijọ́ kejì, òkú àdì ọ̀mẹ́ni tí ń túmọ̀ pé ọkùnrin India kan tó wá tó géyàwó rẹ̀ méjì. Ọ̀pọ̀lọpọ̀ tètè mọ̀ wípé ọmọ Yorùbá Mọ̀súdì ọlọ́wọ́ ọdẹ pupa dàbí èbó, ìyàwó ẹ̀ náà pọ̀ fò pé India kan mọ̀ géyàwó rẹ̀ méjì lánàá, ọmọ yìí wọ́kọ̀ mọ̀ rí dá padà. Ní gbogbo àwọn èèyàn bá lọ City Hall ńjọ́ kejì, nínú hall bá kó bá mú. Ó wá bẹ̀rẹ̀ dán yẹn, ọ̀pá láti bẹ̀rẹ̀, ó wá bẹ̀rẹ̀, ó géyàwó ẹ̀ méjì, ọjọ́ ìrìn papọ̀, ìyàwó ó gbé òkè, ìyàwó fò òkè ló furuufú látò furuufú. Ọkọ̀ máa ń di ẹ̀ wípé ìwọ ìyàwó yìí, ẹnu rẹ̀ lọ́rọ̀ àwọn alálìjànú lọ́pọ̀ sí bẹ́ríkì bẹ̀ríkì nǹkan kan, ọ̀yá disappear. Bí aṣọ tó fi dìyàwó rẹ̀ tó gbéra òkè bí yòó ṣe disappear lórí afẹ́fẹ́ nu, àwọn èèyàn lanú ní wọ́n gbà á, àmọ̀ rírú eléyìí ẹgbà wá, ìyàwó mọ̀ tó ti pòórá. Wíwọ̀ ẹ̀yìn tí wọ́n wẹ̀yìn báyìí, Alájà Sílífà ọlọ́wọ́ ọ̀dán, ìyàwó Professor Peller, Lady Peller, ó jáde láàrin èrò ní gbogbo hall bá dàrú gbìrìgbìrìgbìrìgbìrìgbìrì. Bàbá Awólọ́wọ̀ bá wọ́n jọ dúró, wọ́n ya fọ́tò ńjọ́ náà lọ́wọ́ wọ́ọ̀nù ẹ̀, idán tó géyàwó rẹ̀, hey hey hey, Masudi, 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 wọn fẹ́ kọ́ padà yìí mọ́. Ìgbà tí òkìkí idán rẹ̀ kàn láti kó idán tó pa fún Awólọ́wọ̀ ní City Hall, lòkìkí bá kàn dé Ìbàdàn, wọ́n ní ẹ̀yìn bọ́bọ́ lọ India, àwa náà ní bàbá kan ní ìyí tó jẹ́ kó kọjá bẹ́ẹ̀ o. Wọ́n ní bàbá wo? Wọ́n ní Aládòkun ni, pé Ìkìrun ni, pé bí bá rìn bàbá tá a wí a máa yí ẹyin adìẹ tí ó máa yí ẹyin, tí ó pé èèyàn máa yí ẹyin, téèyàn máa yí ẹyin. Aládòkun Ìkìrun, òkìkí kan lọ bá Professor Peller pé ọ̀ lágbára tó Aládòkun Ìkìrun, ó lóhun ọba ní promoter bá ready láti promote kí wọ́n gbé àwọn méjèèjì wá síbi ọba tóbi jù ńbàdàn. Làwọn rédíò gbọ́ pé ọbẹ̀ ní wọ́n bá lọ gba Liberty Stadium. Rédíò Nàìjíríà gbé ní pariwo tátátá, Daily Times ń pariwo tátátá ń jọ́nà. Wọ́n ń pe pépà kan ní Lagos Weekend, òun náà ń pariwo pé sọ́sọ́ méjì ó fojúkojú. Sẹ́ẹ̀mọ̀ wípé nǹkan ìbílẹ̀ bàbá tí wọ́n ń pè lálàádòkun, òkìkí kan bá pé bàbá o ṣẹ́ lọ kojú ọmọ tó lọ gbàgbára wá láti India. Bàbá ní gbogbo agbára India rẹ̀, ọwọ́ kan lòun ó mú síkùn, ó mú bó o. Ọ̀dà aṣẹ́ lè wá Liberty Stadium nígbà báyìí. Bàbá ló ti yá bẹ́ẹ̀ bá lè sanwó epo ní ẹ bá kó owó ọ̀tọ̀ níye tí bàbá lòun fẹ́ gbà times three ní ẹ fún bàbá kọ́mọ́bà sí story ńbẹ̀. Bàbá ní kíní yìí mà dòótọ́. Ọba pọ̀n babaláwo àbọ̀rú, ó pa àwọn oníṣègùn àbọ̀yè. Ọkọ̀ọ̀sẹ̀ 3 ni bàbá ti bẹ̀rẹ̀ sí ní pẹran tí ń rúbọ. Àwọn oníwèé ìròyìn wá lọ bá Professor Peller pé ìwọ ò dírà kankan ni, Aládòkun mà ti ń pẹran mà ti ń rúbọ ní Ìkìrun. Irú dẹ́wò ni bàbá yẹn ń pa? Àmọ̀mọ́ jẹ́yàn yí ẹyin, téèyàn mọ̀mọ́ yí ẹyin bí adìẹ ọmọ sí tí ò lè dà lófurufú. Ìjọ náà ni Professor Peller báwo òǹwé ìròyìn sọ̀rọ̀ wípé ó dijọ́ tàn bá Pàdé kẹ́ ẹ tó mọ tí wọ́n ń pè ní idán. Ṣé ẹ rí àwọn idán kan ń bẹ tí wọ́n ń pè ní ìlúsàn? Tẹ́ ẹ bá wò ó tó jẹ́ pé ó lè dorí èèyàn rú, àwọn idán tó lè dọpọlọ èèyàn rú. Professor Peller wá sa mẹ́jọ rẹ̀ jọ wípé bàbá Aládòkun tẹ̀ ń ròyìn kò lè jẹ́ méjì tán tí ó fi sádànù. Ọjọ́ tún kù a week, wọ́n tún lọ bá Peller pé Peller, múra dáadáa o. Olóògùn ní Aládòkun Òkìrun o. Ọlọ́ba Aládòkun Òkìrun pé bàbá, àwọn adá yín, ìdánwò lẹ́ẹ̀ fi kojú ọmọ yìí. Bẹ́ẹ̀ bá dá ń jàkadì, wọn ò ní pàtẹ́wọ́ fún yín, wọn ó pé bàbá bàbá bọ́mọ rẹ̀ wí ni. Bọ́bá ìdá yín ń jàkadì, rank yín já o. Pẹ̀lú tọ́jẹ́ pé ilẹ̀ ọ̀fàtró ní gbogbo ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ bá débì kan tílẹ̀ mì, bàbá bò ní ọ bàbá ní ẹ fi ọ̀rọ̀ gbogbo lẹ̀. Ìyá bàbá tún já, bàbá tún ní wọ́n lọ pé babaláwo òun wá. Babaláwo bàbá tún dé, wọ́n tún gbé fàjẹlẹ̀ fàì. Ẹ̀yìn eré tí Aládòkun fẹ́ lọ lè ṣe ń bàdàn ní Liberty ńbàdàn, òun àti Mọ̀súdì adarí kan tí wọ́n ń pè ń Peller, ta ni ó borí nígbà tí wọ́n da fa ifá sọ ọgùn? Lẹ́ẹ̀mọ́ tí wọ́n ń pè ní kí ifá sọ ọgùn pé tí bàbá ọba múra dáadáa, Professor Peller yóò dá ń jàkadì o. Bàbá wa rẹ́rìn pé sólóògùn ni ọmọ alákọ̀wé tó lọ lè kọ́ sùkúù ní India. Oògùn kí ni ó fi pẹ̀lú gbogbo wa báyìí? Inú bí bàbá, bàbá wọlé, ó mi àdó, ó má dó rẹ̀, ó mi etí sẹ́rẹ́ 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 sẹ́rẹ́. Akágbá akígbe ọ̀fẹ̀ǹgbàṣà ogún ni wọ́n ìgbà tí ẹ dókè odò wọn dogun ògún la lábẹ̀bẹ̀ jẹ́ wọ́n ní ọjọ́ ò tí ì pé bàbá, ó sì kújọ́ 7. Ó lóun fẹ́ máa ṣàǹkárá alẹ̀ ni. Nígbà ó kújọ́ 5 ní bàbá Aládòkun ti bẹ̀rẹ̀ sí ní dira. Ó mú kerewu rẹ̀, wọ́n ń pe kínní àjò kan ní kerewu, ó kì í bapá. Nígbà ọkọ̀ tún la, ó ní wọ́n kó àwọn fìtílà olójú 16 jáde wípé ọmọ tá a fẹ́ lọ kojú wọn lòun náà lágbára. Wọ́n ti ṣètùtù tílẹ̀ ti rọ́. Ọjọ́ kọlá tí wọ́n pàdé, àwọn ìwé ìròyìn lọ bá Peller wípé bó o ní àwọn ọmọ rí ọkọ sàn kankan, ọmọ rí ọkọ ṣoògùn kankan sára alágbára alẹ́ Yorùbá mọ̀ lọ́lọ́ lọ́fẹ́ lọ forí gbárí rẹ̀ yìí. Bàbá wa ní Aládòkun àpàdé wọn. Ọjọ́ kọlá wọn lọ bá Ládòkun Kírun pé bàbá, ọjọ́ mọ̀kànlá ní bàbá ọ̀bá rọrùn sùn mọ́ lọ́ba di bí máa sa nǹkan. Wọ́n dọ̀tí òǹgùn mẹ́rin sí lórí gàràràrà tẹ́ èéfín ọ̀sọ́. Bọ̀ dàárọ̀ ọjọ́ náà, wọ́n máa já òdìdí ògùn ìfẹ̀lì, wọ́n bí ajá, wọ́n pòrúkọ fẹ́sù. Ọmọ tá a fẹ́ lọ pàdé òun náà lè láwọn àgbààgbà wẹ́lẹ́wẹ́lẹ́ lẹ́yìn. Ṣé Ifá ti sọ ogun láti lẹ̀ wípé kí bàbá ó múra dáadáa o, wípé ibi bàbá fojú sí ọ̀nà lè mọ́ gbàbẹ̀ lọ? Bàbá ṣáájò sára, àjò náà kọjá bẹ́ẹ̀. Bí ìgbà téèyàn ń lọ jagun lójú ogun. Nígbà bàbá ìmúra tán, aago bíi 10 ti lù wọ́n ní ọ̀nà Àbàdàn mọ̀ jín, ilé Ìbàdàn lẹ́mọ̀ ń lọ, Liberty lẹ́mọ̀ ń lọ, Èkó lòun mọ̀ tí ń bọ̀. Nígbà tí ó fi tó aago 2 ọ̀sán, Professor Peller ó ti wọ Premier Hotel. Premier Hotel lòun àtìyàwó ẹ̀ ní ẹ́ dé sí. Nígbà tí èso sọ̀kalẹ̀ nínú ọkọ̀ tí ó fi wọ Premier Hotel, gbogbo bẹ́ẹ̀ ti kún fàyà. Ìbẹ̀lẹ̀rú ti bẹ̀rẹ̀ sí ní bà àwọn èèyàn pé òní ọ̀làgbára o. Bàbá náà gbéra láago 12 láti Kírun, wọ́n ń bọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ nínú ọkọ̀ city bẹ́sídì fọ́ọ̀dù. Ó dilé Ìbàdàn, ọmúlùkẹ̀rẹ̀, àwọn oníbàtà lù fún bàbá. Bàbá ní bẹ́ẹ̀ ni, àtólù àtẹlẹgbẹ̀ àtòǹbàtà àtòníjó, gbogbo wọn di wọ̀ nínú Bedford. Ọkọ̀ tá ń lẹ́sẹ̀ bàbá gẹ́gẹ́ bíi champion tọ́jọ́ lórí òpè náà lẹ́ Yorùbá, òun náà jókòó síwájú Bedford, lójókòó ti dẹ́fà àti ìyàwó rẹ̀. Ìyàwó rẹ̀ ń kí méje, mẹ́jọ, mẹ́sàn-án, 10. Nígbà tí yéé tó bí aago 6, ìlòyìn ọ̀tá fojú bà mọ́, Liberty Stadium ti kún. Sọ́sọ́ méjì ó fojúkojú, ọwọ́ akẹ́ntì ọ̀kọ̀ọ̀kọ̀ pidánù àméjèèjì. Ọjọ́ burúkú èṣù gbómímú kí bàbá tó sọ̀kalẹ̀ nù Bedford, babaláwo rẹ̀ lọ́kọ́kọ́ sọ̀kalẹ̀, ló mú kínní iyọ̀ lọ́fọ̀n yípo gbogbo mọ́tò, ló mi sẹ́rẹ́ sí i, ó wojú ọ̀run fìyí, ó ní kí bàbá ó sì dúró ná, ló mú kínní àtẹ̀fẹ́ lọ́tẹ̀ẹ́ sọ́wọ́ rẹ̀. Ẹ̀yìn kínní ń bí ìyẹ̀rẹ̀ òsùn ọ wà nú àtẹ́lẹwọ́ rẹ̀ lọ́fẹ̀ẹ́ àtẹ̀fẹ́. Bàbá gbúlù ń tẹrin, bàbá kẹsàn-án ń tẹ́fọ̀ gbọ́n gángan nìdáhùn ọmọ odó. Ọwọ́ ọwọ́ ọ̀tún, ọwọ́ ọwọ́ òsì, ọwọ́ wájú, ọwọ́ ẹ̀yìn. Ó ní Aládòkun, ó ní Aládòkun, ó ní ìsọ̀kalẹ̀, kò séwu. Nígbà bàbá rérò, bàbá fẹ́ shake, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí òun náà ti ní ìkìyà tó ní agbára, ó ní wọ́n gbé.
Kíní àdó òkìyà òun wá, ó mú ọtí òǹgùn mẹ́rin, ó fi sè é gbùdùgbùdùgbùdùgbùdù. Lójú bàbá bá dá wáyé lọ́wọ́ gbogbo èrò bí èsì. Àyà bàbá di bí ìsọ̀pọ̀nà olójú. Bàbá ń tẹlẹ̀ ẹ̀ bọ̀ lórí stage. Professor Peller wà nù káà mọ́tò tó gbé wá ń jọ́ náà. Láyé ìgbà náà, Chevrolet ní mọ́tò tó gbayì jù. Wọn àtìyàwó ẹ̀ wà lẹ́yìn, wọ́n ń yí gíláàsì pa. Èrò ti kún gbogbo òdí ọkọ̀. Afẹ́wé bó tí ó pidán, afẹ́wo Peller, afẹ́wo Professor Peller. Kazeem, ìwọ lọmọ máa bẹ̀bẹ̀ scout, ọmọ lọ lè bọ̀ lọ́wọ́, kápá rẹ̀ ọmọ yọ ọmọ lọ́wọ́, ọmọ gáràjì ń bọ̀ lọ́wọ́, kò sí tí ó ṣẹlẹ̀. Nígbà tí Peller ó fi sọ̀kalẹ̀, ọlọ́pàá ti dé. Ó sọ̀kalẹ̀ pẹ̀lú kóòtù, aṣọ tó wọ̀ bí aṣọ àwọn India.